Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ tún wá gbọ́ o. Very Dark Man tó ti tú àṣírí mi o. Very Dark Man, ó tún ti tú àṣírí ńlá mi. Ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀ tún wá gbọ́. Ṣe rí ní ilé ayé yìí, àwọn Yorùbá bọ̀, wọ́n ní tí èèyàn bá ń yọ ilẹ̀ dà, ohun burúkú ó máa ń yọ irú wọn ṣe ni. Ẹ̀dá tó bá ti ń yọ ilẹ̀ dà, ohun burúkú máa ń yọ wọn ṣe ni. Ẹ̀dá tí a bá ti ń rò wípé ó ń gbèjà àwa mẹ̀kúnnù, tó dẹ̀ jẹ́ wípé nǹkan míì òun ló ń ṣe níta, irú àṣírí àwọn èèyàn bẹ́ẹ̀, irú àṣírí wọn máa ń tú nígbẹ̀yìn. Irú àṣírí wọn máa ń tú nígbẹ̀yìn, because ẹ lè máa fojú rere wo èèyàn, kẹ́ni yẹn dẹ̀ máa hùwà burúkú. One day, one day, àṣírí ẹ̀ máa tú. Òun ló fi mú orin bàbá wa kan, kọ́ ló ń fọ̀hún kẹwọn, bàbá wa Síkírù Àyìndé Barrister, tó fi kọrin wípé ẹ̀dá yòówù kó ń ṣe burúkú, kọ́mọ àdámọ̀ máa ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó máa ṣépè fún. Ẹ̀dá yòówù kó ń ṣe rere láyé, kọ́mọ àdámọ̀ máa ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ni ó ṣàdúrà fún. Ẹ ló lè fẹ́ mi, ẹ má bínú pé mi ò mọ orí kọ ẹ. Bí inspiration yẹn ṣe wá, òun ló jẹ́ kí n kọ́ bẹ́ẹ̀. Ẹ má bínú sí mi. Yà ọ̀rọ̀ lórí bàbá Fálànà ni o àti Very Dark Man again. Very Dark Man tó ti release àṣírí mi. Ṣé nígbà tó kọ́kọ́ release àṣírí alákọ̀ọ́kọ́, ẹ nífẹ̀ẹ́ mi, mo fẹ́ ká gbọ́ wàyí dáadáa o. Nígbà tó kọ́kọ́ release alákọ̀ọ́kọ́, Very Dark Man kò dárúkọ bàbá pé èmi ni mo sọ wípé bàbá ẹ ṣe gbá ẹ ṣàwo o. Ó ní voice note kan tẹ òun lọ́wọ́. Ó nígbà tóun play voice note yẹn, ó lórúkọ bàbá Fálànà jáde ń bẹ̀ àtorúkọ ọmọ wọn Falz. Ó wá ń sọ fún gbogbo ọmọ Nàìjíríà yìí pé, ah, tó bá má jẹ́ yí pé lóòótọ́ ni bàbá yìí lọ́wọ́ nínú nǹkan tí òun gbọ́ yìí, ó máa dùn òun gan o. Nǹkan tí Very Dark Man sọ nìyẹn o. Wọ́n ní kó fò kò níṣó. Ọ̀rọ̀ yìí délé ìgbìmọ̀ aṣòfin. Wọ́n invite gbogbo àwọn tí ọ̀rọ̀ yìí kàn kó kí wọ́n wá, títí kan ọ̀gá EFCC, títí kan ọ̀gá Correctional Service, títí kan Bobrisky fúnra rẹ̀. Kò sẹ́ni tó yọjú ní gbogbo wọn o. Very Dark Man nìkan náà ló yọjú. Wọ́n tún láti máa sọ fún Very Dark Man pé kó apologize lọ́wọ́ bàbá lórí nǹkan tí ò ṣe. But Very Dark Man ṣe, "Okay bàbá, ẹ má bínú, but nǹkan tó ń dùn òun ni wípé wọ́n mention yín, orúkọ yín nínú kìíní yìí. Mo fẹ́ kẹ́ wá clear ara yín." Instead kí bàbá clear rẹ̀, kó fèsì Bobrisky pé níbo lèmi àti ẹ ti jọ dúró sọ̀rọ̀, níbo la ti jọ sọ̀rọ̀ 10M? Bàbá ò ṣe yẹn o. Bàbá náà fẹ́ sue Very Dark Man sí court fún ẹ̀sùn ìbanilórúkọ jẹ́. Very Dark Man wá rí pé àwọn ìjọba, àwọn ilé ìgbìmọ̀ aṣòfin, wọn ò gbégbèsè lórí nǹkan tá à ń sọ yìí. Ó tún wá wò pé tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, kẹ́ ẹ tó sọ pé ẹ sue mi, kẹ́ ẹ tó sọ wípé ẹ fẹ́ lọ tì mí mọ́lé, gbogbo àṣírí pátápátá òun lòun máa tú. Bí Very Dark Man bó tún ṣe ju bọ́ǹbù mi síta nìyẹn. Kẹ́ ẹ tó máa wá wo ẹni tó kọ́kọ́ leak àṣírí alákọ̀ọ́kọ́ fún Very Dark Man, ẹni tí Bobrisky jẹ lówó ni o. Now ẹlòmíì ló tún wá tún release another secret fún Very Dark Man again again. Orúkọ bàbá Fálànà náà tún jáde nínú ẹ̀ àtorúkọ ọmọ wọn Falz. Bàbá dẹ̀ ń deny wípé àwọn ò mọ nǹkan kan pa ẹ̀. Bàbá ṣe rí i pé ẹ ti ń ba àwọn ọmọ Nàìjà, ẹ ti ń bà wọ́n lójú jẹ́. Kódà ẹ ti ń ba àwọn ọmọ yín gan lójú jẹ́ pẹ̀lú ojú iyì ẹ̀yẹ èèyàn gidi, èèyàn kàǹkà tí gbogbo ọmọ Nàìjíríà tó fi ń wò yín. Ọlọ́run, ẹ ti bà reputation yín jẹ́. Tó bá jẹ́ pé ẹ bá mọ̀ ní, kẹ́ ẹ kúkú má jáde rárá, ó kú better ju bẹ́ẹ̀ ṣe jáde yìí tẹ́ ẹ tún yẹ̀ ẹ̀yà ara yín mọ̀ lọ. Àwọn èèyàn ti gbé yín gẹ̀gẹ̀ ju bẹ́ẹ̀ ṣe wà. In fact, nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó wá ń jẹ́ kí àwọn ọmọ kéékèèké kọ́ máa wá tàbùkù yín. Bàbá àgbàlagbà ní yín o, bàbá lẹ jẹ́ sí mi o, bàbá lẹ jẹ́ sí mi o. Wàláì, mo like yín, mo gbé yín kọjá ibi tẹ́yìn gan ò lérò. But àwọn nǹkan tá a wá ń gbọ́ yìí, ó wá ń ṣe ní láàánú, ó ń jẹ́ ìbànújẹ́ ọkàn fún wa pé àwọn tá a tún rò wípé àwọn náà di Nàìjíríà mú, àwọn náà máa bá wa fight fún corruption Naija, tí gbogbo ìwà ìbàjẹ́ tó máa fi dópin ní Naija, gbogbo ẹ̀yin tá a fojú sí, wàláì, ọ̀nà ò gbàbẹ̀, ọ̀nà ò gbàbẹ̀ bàbá. Ọlọ́run, ọ̀nà ò gbàbẹ̀. Ṣé wàá rí àṣírí tó wá tú yìí, àṣírí tó ń tú yìí, ẹ má jẹ́ kí n sọ pé àṣírí yìí tú, àṣírí tó ń tú yìí, ó wá jẹ́ ká tiẹ̀ wá mọ̀ wípé, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé àwọn olólùfẹ́ mi kan wọ́n ń gbé sí mi létí pé Bàbá yẹ kàn fojú èèyàn gidi wò ni, pé bàbá yóò kì í ṣe èèyàn gidi, pé in fact ó dáa, ẹ sọ iye ẹjọ́ mélòó, ẹjọ́ mélòó ni bàbá yìí attend ní court tó ń win ní case yẹn rí? Wọ́n ní ẹjọ́ mélòó ni bàbá yìí attend court ẹ̀ tó ń win ní case yẹn rí? Pé ọlá bàbá wa Gani Fáwẹ́hìnmí ni wọ́n ń jẹ. Mú ní àà bíi ti bá wo bàbá yìí, bàbá gidi ni wọ́n, wọ́n ń jà fún wọn fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Wọn ní gbanu ẹ̀ sọ̀hún. Ok, case Abíọ́lá, ṣe bí bàbá Fálànà ni ó handle ẹ̀ títí Abíọ́lá fi kú sínú cell? Kò wàhálà, bàbá òun kankan ṣe sí. Case Fẹlá Aníkúlápó, ṣe bí bàbá yìí náà ni ó handle ẹ̀ títí wọ́n fi gbẹ̀mí Fẹlá sórí ọ̀rọ̀ yìí? Bàbá òrí nǹkan kan ṣe sí. Wọ́n ní kí bàbá wa jáde pé ó dá o, nínú gbogbo ẹjọ́ tó ti ṣe o, mélòó ni wọ́n win? Wọ́n ní bàbá yìí òun ní ẹjọ́ kọ̀ọ̀kan. Mo ní ẹ̀ẹ́n. Wọ́n ní yes. Mo ní ẹ̀ẹ́n. Wọ́n ní yes. Wọ́n ló dáa kí àwọn tó wá bọ̀ sí brain mi. Mo ní ẹ̀ẹ́n. Wọ́n nínú top 10 Nigerian lawyer, wọ́n ní bàbá yóò sínú wọn. N bá sọ pé irọ́ ni o. Mo ní irọ́ ni o. Ẹni gbé fàjọlẹ̀ kó wò. Ọlọ́run gbẹ̀mí náà ṣe gbé fàjọlẹ̀ nìyẹn. Ìrùkẹ̀rẹ̀ bàbá àràbà lọ wò wá. Ǹjẹ́ jẹ́ mọ̀ pé nígbà tí tèmi gan gbé ifá jọlẹ̀ tí Google sọ fún mi, bàbá yóò sínú wọn lóòótọ́ o. Nínú top 10 lawyer in Nigeria, bàbá yóò sínú wọn. Kí la wá ń sọ? Kí la wá ń sọ? Kí la wá ń sọ? Èyí ṣe rí pé ńgbà míì wọ́n ní gbogbo ejò kọ́ léèyàn máa ń jẹ. A dẹ̀ sọ fún bàbá náà pé gbogbo iṣẹ́ kọ́ léèyàn máa ń gbà. Ó dàbẹ̀ ní pé case Mohbad tẹ gbà, Ọlọ́run ẹlẹ́dàá Mohbad ló ń já o. Ẹ lólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí fídíò yìí kó kan bàbá náírà. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́yẹlé Global TV. Ẹ wò, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí yẹn, bẹ́ẹ̀ ṣe ń wò mí yẹn, ẹ subscribe. Kò já yín lówó, kò já yín ní kankan, kò já yín data. Ẹ subscribe, ọ̀fẹ́ ni subscribe mi. Ọwọ́ tẹ̀lé fi tẹ subscribe yẹn, lágbára Ọlọ́run, ẹ ní fi gbọ́mọ sí. Wọ́n ní gbogbo ìjòkó níyàn máa ń jẹ sàn báyìí ní èmi máa ń rìn. Wọ́n ní sàn láàrin ajé ní mú ní pẹ́kọ̀rọ̀. Bàbá, ẹ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. Ọlọ́run, ẹ ṣe nǹkan tó kù díẹ̀ káàtó. Tó bá yẹ pé ẹ bá mọ̀ ní kẹ́ ẹ má gba case Mohbad ọ̀, ẹ wá gba case Mohbad nìyẹn, kẹ́ ẹ wà lẹ́yìn justice, ẹ wá lọ wà lẹ́yìn loser. Àṣírí yín tó ń tú yìí, case Mohbad tẹ gbà, ṣé mọ̀ wọ́n ní iṣẹ́ kan lèèyàn máa gbà téèyàn ní gbà mímọ̀, iṣẹ́ kan lèèyàn máa gbà tó máa tú gbogbo àṣírí nǹkan tó ti ń bò sẹ́yìn. Case Mohbad tẹ gbà, òun ló ń tú àṣírí yìí. Ẹlẹ́dàá Mohbad, òun ló ń jà, because tí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ wo gbogbo wọn, gbogbo nǹkan táwọn èèyàn ò tiẹ̀ mọ̀. Ọlọ́run, ojú iyì, ojú èèyàn gidi tí mo fi ń wò yín bàbá, Ọlọ́run, wọ́n jára kì í lẹ́nìí. Wọ́n ní ẹ̀ tí ẹ̀ sí nínú top 10 lawyer in Nigeria. Mo ní ẹ̀hẹ́n. Mo ní kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ẹni gbé fàjọlẹ̀, béèrè lọ́wọ́ Google. Ọwọ́ kan tèmi náà gbé fàjọlẹ̀ báyìí. Irúkẹ́ bàbá àràbà lọ wò wá, mo gbé fàjọlẹ̀, mo Google yá sọ fún mi. Ẹ mọ̀ pé bàbá ò tiẹ̀ sínú top 10 rárá. Ọlọ́run, ẹ wá wo nǹkan kékeré tẹ́ ẹ ṣe tó wá ń ba reputation yín jẹ́. Ẹ bàbá, ẹ ti dàgbà, ẹ ti dàgbà. Stage tẹ wà yìí, ó yẹ kẹ́ ẹ lọ fẹ̀yìntì ni, kẹ́ ẹ kàn dé máa jẹun ọmọ. Ọlọ́run, glory yín yẹn kò bá bá yín dalẹ̀, glory yín yẹn kò bá bá yín wọ sàárè níjọ́ tí ọlọ́jọ́ bá dé. But ẹ wò ó sìn, gbogbo àwọn ọmọ Nàìjà wọn, Ọlọ́run, ẹ ti dignity yẹn ti lọ ṣá. Ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, dignity yẹn ó ti lọ. Kí n má parọ́ fún yín, dignity yẹn ti lọ bàbá. Ọlọ́run, kò yẹ kó jẹ́ pé irú yín la òun la máa bá ń bẹ̀. Wọ́n dẹ̀ tún jẹ́ kó máa yé mi pé àṣírí sì pọ̀ tó máa tú. Àìmọye àwọn tá à ń fojú èèyàn gidi wò, àìmọye àwọn tá à ń pè léèyàn gidi ní àwùjọ tó yẹ pé àwọn gan ni ring leader ìwà bàjẹ́ nílẹ̀ Nàìjíríà. Bàbá, ẹ̀yin number one lawyer tí gbogbo èèyàn ń fojú wò ní Nàìjà pé ẹ máa jà fún Nàìjà, ẹ máa gbé Nàìjà dé ilẹ̀ ìlélédé rí. Gbogbo àwọn èèyàn tó ń bẹ lọ́run fún pé kí ẹ̀mí yín gùn, kẹ́ ẹ lè mú Nàìjà dé ilẹ̀ lérí, àṣẹ yín gangan lẹ wà náà àwọn tó ń ba Nàìjà jẹ́. Oore wo ni Bobrisky ṣe fún yín? Èlò ni Bobrisky fẹ́ gbé fún yín? Ẹ wo ibi tó balẹ̀ ayé ń jíjẹ́ dé. Ẹni tẹ́ ẹ sọ pé ń pọ̀n lẹ́yìn, òun náà ló ń tàṣírí síta. Voice note alákọ̀ọ́kọ́ látọ̀dọ̀ ẹni kìíní, voice note ẹlẹ́ẹ̀kejì látọ̀dọ̀ ẹni kejì, tí wọ́n ti ẹ̀ jọra wọn rárá. Wọ́n dẹ̀ mẹ́sàn orúkọ yín bẹ̀, ẹ̀dẹ̀ ń deny, ẹ̀dẹ̀ ń deny bàbá. Instead kẹ́ ẹ jáde, kẹ́ ẹ dẹ̀ apologize lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà pé ó ṣèṣì ní o, ìwé ò ní ṣẹlẹ̀ mọ́ o. Ẹni ẹ̀dẹ̀ mi, ẹjọ́, ẹ bá mi share fídíò yẹn jọ, ẹ bá mi share fídíò yìí kó go viral. Kẹ́ ẹ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV lórí YouTube, bákan náà lórí Facebook, kẹ́ follow mi, Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV. Gbogbo ojú tó ń wo mi yóò ní fọ́, gbogbo etí tó ń gbọ́ mi ò ní di lágbára Olódùmarè. Èmi ni màá wá, èmi ni màá bá. Àṣírí bàbá Fálànà òun ẹ̀ tó ti gbìtì gbọ́ yẹn o. Kódà wọ́n ní wọn ò sí nínú top 10 Nigerian lawyer at all. Ẹ̀yin náà ẹ gbé fàjọlẹ̀, ẹ béèrè lọ́wọ́ Google, Google á sọ fún yín. Bí Google ṣe sọ fún mi, á sọ fẹ́yìn náà. Ire o.